Ojútùú. Bóyá mo fẹ́ lólọ́, mo fẹ́ lu àlùyọ, mo fẹ́ kọ́nà mi là sí rere, mo ti ń gbìyànjú láti rí físà mi gbà, mo ti rí, mo fẹ́ rí gbà, mo fẹ́ dọlọ́mọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn wọ́n dára, ṣùgbọ́n àwọn kọ́ ni ìgbàlà ọkàn. Ní ìtẹ̀síwájú àlàyé ìgbàlà, ẹ jẹ́ ká lọ sínú ìwé Bíbélì tí a kà yẹn, níbi tí a fi ṣe ìpè sí ìsìn. Ìyẹn ni Jòhánù kínní orí 5. Mo fẹ́ ká máa kà láti ẹsẹ̀ 10, torí pé nígbà tí a ń kà ní èdè Yorùbá àti ní èdè Yorùbá, mò ń tẹ̀lé, mo sì rí ẹ̀kọ́ níbẹ̀. Gbogbo ìjọ, ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 10 o. Mo gbọ́, ó ní kí ni ẹ̀rí nínú ara rẹ̀? Ẹni tí kò bá gba Ọlọ́run gbọ́, ó ti mú un ní èké, nítorí kò gba ẹ̀rí náà gbọ́ tí Ọlọ́run jẹ́ ní ti ọmọ rẹ̀. Ta ló ní ẹ̀rí ìgbàlà? Ẹni tó gba ọmọ Ọlọ́run gbọ́. Tó o bá ti gba Jésù gbọ́, o ti ní tá à ń pè ní ẹ̀rí, witness. O ní ẹ̀rí ìgbàlà. O lè sọ fún ẹnikẹ́ni wípé mo ní ìgbàlà, torí pé kí ni o? O ti gba ọmọ gbọ́. Ẹ jẹ́ ká kẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ 11, sọ wípé ẹ̀rí náà sì ní èyí. Sẹ́mọ̀ pé ní ẹsẹ̀ 10 ó dákọ pé a ní ẹ̀rí nínú wa. Ó wá ń ṣàlàyé kí ni ẹ̀rí yẹn. Ó ní ẹ̀rí náà sì ní èyí pé Ọlọ́run fún wa ní kíni? Ẹ̀hẹ́n, ìyè yìí sì ń bẹ ní kíni? Nínú ọmọ rẹ̀. Ìtí Kìrìsìtẹ́nì ń péjọ pọ̀ sí gan dédé yìí. Ẹni tó bá ti gba ọmọ gbọ́, ó ti ní ẹ̀rí nínú ara ẹ̀. Kí wá ní ẹ̀rí o? Ẹ̀rí ni wípé Ọlọ́run fún wa ní ìyè àìnípẹ̀kun, ìyè tí kò ní òpin ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí wípé ìjọba yìí ló máa parí. Níbo wá ní ìyè yìí wá o? Nínú òbó ló wà? Nínú Kristi, nínú ọmọ rẹ̀. Ẹ jẹ́ ká kẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ 12. Ẹni tó bá ní ọmọ, kí ló ní? Ìyèrú èwo? Ìyè àìnípẹ̀kun. Ẹni tí kò bá sì ní kíni? Tí kò bá sì ní ọmọ, kò ní kíni? Kò ní ìyè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà ní abẹ́ umbrella ńlá tá à ń pè ní Christianity tí wọn ò ní ìyè, torí pé wọn ò ní Jésù nú ayé wọn. Wọ́n rí iṣẹ́ ìyanu gbà o. Sẹ́wọ̀n pé níjẹ̀jọ́ mo sọ fún wa wípé ìdí tí ọ̀pọ̀lọpọ̀ wa fi ń lọ káàkiri ni pé à ń wá ibi tí àdúrà ti gbà kiri. Kì í ṣe Jésù ló sọnù, kì í ṣe pé ìyè sọnù. Hallelujah o. Ṣùgbọ́n kálukú ń ṣe kí ni? Ibi tí àdúrà ti ń gbà là ń wá kiri, kì í ṣe ibi tí wọ́n ti ṣe àlàyé ìyè fún wa. Ẹni tí ó bá ní ọmọ, ó ní ìyè. Ẹni tí kò bá sì ní ọmọ Ọlọ́run kò ní ìyè. Ẹ̀sìn tó rí kó jẹ́, tó o bá ti ní Jésù, ò ní ìyè. Ẹ̀sìn ẹ̀ lè dáa, kó mú ohun tí à ń kó ní tí à ń pè ní ìfọmọnìyàn ṣe, humanity, kó ní dáadáa. Ó ṣeéṣe kí ẹ̀sìn rẹ kó máa pín nǹkan fún tálíkà. Ó ṣeéṣe kó o pé nínú ẹ̀sìn yín gan ẹ̀ ń ṣiṣẹ́ ìyanu púpọ̀, ṣùgbọ́n Bíbélì ní pé ẹni tí kò bá ti ní ọmọ lèmi fi máa ń sọ, ìwọ tó ní ò gba Jésù gbọ́, a lè jọ ṣe debate, torí pé àjọ sí ní orí platform kan náà. Ìgbàgbọ́ wa yàtọ̀, a nílò láti debate. Kókó ìgbàgbọ́ tèmi fi jẹ́ Kìrìsìtẹ́nì ó ní pé mo gbọ́dọ̀ gba ọmọ gbọ́. Tí wọ́n bá wá sọ pé o ò gba ọmọ gbọ́, a nílò argument. Nǹkan tí mo lè ṣe fún ẹ ni pé kí Ọlọ́run kò fi yí ẹ. Ó ní mo fi máa ń sọ wípé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ó yàtọ̀ sí ẹ̀sìn Judaism. Ẹ̀sìn Judaism bẹ̀rẹ̀ nígbà tí Mósè tó gbé tó kó àwọn ọmọ Ísírẹ́lì táwọn jọ wà láginjù, táwọn gba òfin 10 ní orí òkè, lórí òkè Sinai. Ibẹ̀ ni a ti fún ọ ní ẹ̀sìn.
Kristi sì dé, wọ́n sin ẹ̀sìn yẹn sí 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 sí. Ìgbà tí Kristi dé, wọn ò gba Jésù. Àwọn Júù ò gba Jésù. N lèmi máa ń sọ, wọ́n á ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì ó dàbí ẹ̀sìn kìnìún kan. Rárá, Kìrìsìtẹ́nì dá dúró. Ó lè fi ẹ̀sìn míì wé ẹ̀sìn Júù, ṣùgbọ́n ó lè fi ẹ̀sìn kankan wé ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì. Hallelujah o. Àwa tá à ń pera wa ní Kìrìsìtẹ́nì la ò mọ̀ yàtọ̀, torí pé tí ọ̀pọ̀lọpọ̀ wa ń pè ní Kìrìsìtẹ́nìtì ó ní pé ká péjọpọ̀ sínú ṣọ́ọ̀ṣì kan, ká gbàdúrà gbàdúrà gbàdúrà, ká pariwo ká pariwo. Rárá. Ẹ wo tí Bíbélì sọ́nsìn, ẹni tó bá ní ọmọ, níbo lọmọ yẹn ń gbé? Inú ẹ ló ń gbé, ó ṣẹ̀ṣẹ̀ máa wá kiri. Hallelujah o. Kristi ti ń gbé nú ẹ, ó ṣẹ̀ṣẹ̀ bó wà nílé, Kristi wà nú ẹ. Bó wà nírìn àjò, Kristi wà nú ẹ. Nígbà tó ń sùn, Kristi wà nú ẹ. Nígbà tó jí, Kristi ló bá jí. Hallelujah o. Kì í ṣe ìgbà tó bá tó dé ìpéjọpọ̀ báyìí ni Kristi tó dọ̀dọ̀ ẹ rárá. Ohun tí à ń wá ṣe ní ilé ìjọsìn ni pé à ń kọ́ sí láti mọ̀ sí nípa ìyè tí ń bẹ nú wa tí ṣe Kristi. Church lè péjọ kí wọ́n pọ̀, kán pọ̀, kí àwọn tó wà ń bẹ̀ kán mọ̀ mọ̀ tí wọ́n ń pè ní Kristi. Ẹni tí ò bá mọ Kristi, ìyè ò lè sí nínú ẹ̀. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ó dàbí ẹ̀sìn kìnìún kan. Rárá. Ó lè fi Judaism, ẹ̀sìn àwọn Júù tó wá láti òfin mẹ́wàá, ó lè fi wé ẹ̀sìn míì tóró náà wà nù Bíbélì. Kì í ṣe pé ẹ̀sìn Judaism kì í ṣe pé ò wúlò, ṣùgbọ́n ó ń dàbí òjìji, àpèjúwe ló jẹ́ títí tí Kristi ó fi dé. Àwọn ọmọ Júù tí wọ́n ṣe gẹ́gẹ́ bí temporary, gẹ́gẹ́ bí ọ̀nà pé ọ̀dà ẹ máa ṣeré yìí títí tí Kristi ó fi dé. Ìgbà tí Kristi sì ti dé, ó ti yàtọ̀. Ó máa ń dùn mí torí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a pera wa ní ìránṣẹ́ Ọlọ́run, a lè ṣe yàtọ̀ láàrin ìgbésí ayé Kìrìsìtẹ́nì àti Judaism. Àmúlùmọ́dà ń da gbogbo ẹ̀ papọ̀ ni, ó sì yàtọ̀ síra wọn. Ó yìí ṣe Kìrìsìtẹ́nì torí pé o wá ṣọ́ọ̀ṣì o, kó o gbọ́ dáadáa. O jẹ́ Kìrìsìtẹ́nì torí pé o ní ọmọ nínú rẹ. Ẹ jẹ́ ká tó bẹ̀rẹ̀ yẹn kà. Ẹni tó bá ní ọmọ, ó ní kíni? Ó ní ìyè. Ẹni tí ò bá sì ní ọmọ, kò sí, kò ní ìyè. Ó ṣeé ṣe kó o lè gbàdúà kọ́run ọ̀fà ya, o lè ní ẹ̀bùn àdúà. Gẹ́gẹ́ bí ìwé Acts, Ìṣe Àpọ́sítélì orí 10, wọ́n dákọ̀ ọkùnrin kan níbẹ̀, Kọ̀nílíù. Wọ́n ní àdúà rẹ̀ gòkè wá, ṣùgbọ́n síbẹ̀ kò tí ì ní Kristi. Torí níṣẹ́ báyìí, àwọn á ní church pọ̀ Nàìjíríà, bẹ́ẹ̀ ni church pọ̀, a sì máa ń wọ́ ọjọ́ káàkiri, a máa ń ṣe oríṣiríṣi ìpàgọ́. Ṣùgbọ́n bí a ṣe ń wọ́ kiri yẹn, àwa mélòó ni ìyè àìnípẹ̀kún yé? Ìpéjọpọ̀ wa nínú Kìrìsìtẹ́nì kì í ṣe pé láti ṣe activity, kì í ṣe pé láti ṣe ceremony, happy Father's Day, happy Mother's Day, happy kìnìkan. Kì í ṣe ìyẹn dá pé àjọ fún. Ìyẹn socialism lásán nìyẹn. And we are trying to be social. Are you getting it now? And try láti wà social ni. Are you getting it now? Ní church, ọ̀yá, a fẹ́ celebrate gbogbo àwọn tí wọ́n ti wọ 80 year. And try láti wà social ni. Nǹkan kan tí church ń pera jọ pọ̀ fún òun ni pé láti mọ̀ síwájú sí nípa ìyè yẹn. Ohun tí church ń pera jọ pọ̀ fún nìyẹn. Church ò sì, ohun tó ń pè ní church Kristi kò dúró sí ojú wípé àpéjọpọ̀ sójú kan. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kó yé o. Ṣé o mọ̀ pé nípasẹ̀ ìsìn wa, bó o bá wà ní ìlú èbó, tẹ́mi wà Nàìjíríà, ṣé ń gbọ́ o, tẹ́lómi wà ní Yugoslavia, tí gbogbo wa bá ti mọ Kristi yẹn, ṣé ẹ mọ̀ pójú kan náà la wà nú ẹ̀mí? The body of Christ is one. Ẹyọ kan ní ìjọ Kristi. Ṣùgbọ́n nítorí pé káríbi ní wípé ọ̀dà o, ìjọ wo ló ń lọ, ìjọ wo ló ń lọ, wípé o wà responsible lábẹ́ pastor kan, la fi ní denomination, la fi ní dáhùn pé local assembly. Ṣé ń gbọ́ mi yé?
Ní ayé àwọn àpọ́stólì, nígbà tí inúnibíni dé sí wọn, àwọn tó wà ní Jerusalem tán fọ́nká, ó kà wọ́n díẹ̀ ńbẹ̀, àwọn kan lọ Samaria, àwọn kan lọ káàkiri. Ìkan náà sì níjọ́, ẹyọ kan náà sì ni. The Church of Christ, you worship in spirit. À ń sìn lẹ́mìí. Bó o la ṣe sìn lẹ́mìí? Nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ẹlòmíì lè dédé nísìnyí báyìí kó tan rédíò rẹ̀, kó ṣe pé exactly bí a ṣe ń sọ ẹlòmíì ní o máa sọ àdẹ̀ ríra rí, àbí kì í wáyé bẹ́ẹ̀. Ah, ó ṣe wá dàbí ìgbà tó ṣe pé tí mo gbọ́n ṣọ́ọ̀ṣì lé nìrè. Ìyẹn fi hàn pé ọ̀kan ṣoṣo ni ẹ̀mí Ọlọ́run. Ẹ̀mí yẹn tó wá wà nú ẹ̀ náà ni ó máa jẹ́ ẹ̀rí, ni ó máa fún ọ ní ẹ̀rí, will give you witness. Ẹni tó bá ní ọmọ, ó ní ìyè. Ẹni tí kò bá sì ní ọmọ Ọlọ́run kò ní ìyè. Ẹsẹ̀ tó tẹ̀lé. Nǹkan wọ̀nyí ni mo kọ̀wé rẹ̀ sí yín, àní sí ẹ̀yin tí ó gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́. Bó lè ṣe nígbàlà, ẹ gborúkọ ọmọ Ọlọ́run gbọ́. Mo sọ fún yẹn nìkan sọ pé òun gborúkọ ọmọ Ọlọ́run gbọ́, à ní láti argue. Bíbélì ò rán mi láti ṣe competition pẹ̀lú ẹ. Jésù rán mi láti ṣe debate pẹ̀lú rẹ. O ní ohun tó ń pè ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti yan ohun tó o máa gbàgbọ́. Mi ì dẹ̀ ní àṣẹ lábẹ́ òfin láti fi ipá mú ọ láti pé dandan dandan kó o gba tèmi gbàgbọ́. Tó bá ti dì yẹn, ó ti di Boko Haram. Nínú Christianity, wọn ìfi agídí mú yàn gbàgbọ́. Èèyàn gbọ́dọ̀ ní ìmísí, èèyàn gbọ́dọ̀ ní ìṣípayá tá à ń pè ní a convictions. So tó bá sọ pé o ò gbórúkọ ọmọ Ọlọ́run gbọ́, mo lè máa fàdúrà rẹ̀ lọ. Ẹ̀tọ́ tèmi nìyẹn, mo lè máa gbàdúrà fún ẹ. Ìgbà tí Paul láyé Saul tó bẹ̀rẹ̀ sí gbógun ti ìjọ, àdúrà ni wọ́n fi ràn lọ́wọ́. Wọn ò lè fagídí mú pé kó gba Jésù. Àfìgbà tó bẹ̀rẹ̀ sí lọ Damascus, tó ní ìbápàdé Ọlọ́run. Christianity òun ṣe competitions. That's not because so mọ̀ yí pé bó o tún rẹ̀ kó jẹ́ oníwàásù tó tẹnu ẹ̀dùn tó sì ní ẹ̀mọ́ tó, ò lè yí ọkàn ẹnikẹ́ni padà, àfi ẹni tí Ọlọ́run bá fọ́ tọ́. Ó ní ta ló ti gba ìrere wa gbọ́ bí kò sí àwọn tí a fi apá Ọlọ́run hàn, who had believed our report, to whom the arm of God is revealed. Revelation lèèyàn fi mọ Kristi. Ńlá sì gbọ́dọ̀ fi máa ṣàlàyé nígbà dé ìgbà dé ìgbà dé ìgbà kí ìṣípayá yín kó ríbi pọ̀. Gbogbo táwọn pè ní Kìrìsìtẹ́nì lé ní ẹ̀sìn ló pọ̀ jù, ẹ̀sìn ló pọ̀. Ẹnìkan wo fídíò wa, gbogbo ń tá a wàásù láàrin 30 ìṣẹ́jú tàbí 40 ìṣẹ́jú, kò rí ẹ̀kọ́ kankan mú. Ó ní ẹjọ́ kí ló dé tí àwọn obìnrin ò borí? Ẹ̀kọ́ kan tó rí múnu. Ó ti túmọ̀ sí pé eléyẹn ò gbọ́ nǹkan kan lẹ́yìn pé so gbogbo wàásù 40 yẹn, waste of time ní fóònù, torí òun tiẹ̀ gẹ́gẹ́ bí n tó ń mọ̀ kó tó di pé ó bá rú wàásù yẹn pàdé. Ẹni tí ó bá ti borí, Ọlọ́run ti pèsè ọ̀run àpáàdì fún nígbàgbọ́ tiẹ̀ ní bó ṣe ka Bíbélì tiẹ̀ bọ̀. Inú mi náà dùn, Ọlọ́run jẹ́ ká rí adá lóhùn àlọ́ ẹran ara afún ní ẹsẹ̀ Bíbélì. Ó dàbí ti First Corinthians chapter 11 bóyá verse 10 wípé bí obìnrin bá ní irun gígùn, afún fún ìbòrí, àfiránṣẹ́ sí i. Ó lè wà convince, ó lè má wà convince. Àwa ti ṣiṣẹ́ tọ́lọ́run rán. Hallelujah o. Torí wípé ẹ̀sìn ní ọ̀pọ̀lọpọ̀ mọ̀. Kí mo sọ lẹ́ẹ̀kan sí, ẹlòmíì ò mọ̀dí tá a fi wá church ǹjọ́ Sunday. Ǹjẹ́ lẹ́ẹ̀ mọ̀ wípé kì í ṣe dandan ni pé kó jẹ́ pé jọ́ Sunday la máa pàdé? Ṣé ẹ mọ̀dí táwa fi ń wọ́? Ṣé ẹ mọ̀dí táwa fi ń jọ́sìn jọ́ Sunday? Ta ló mọ̀ díẹ̀? Ìjọba fún wa ní orí ọ̀fẹ́ pé kó má ṣiṣẹ́. Tá a bá dórílẹ̀-èdè mi, tó bá ṣe Friday náà bá fi ṣe àápàdé ìjọ Friday. Kò ṣẹ̀ṣẹ̀ Bíbélì tó pé dandan Sunday ní ká máa pàdé. Ìwọ tó o bá ti mọ Kristi, bó pàdé ní Tuesday, Kristi wà nù ẹ. Bó ṣe Monday rẹ fi pàdé sí, Kristi wà nù yín.
Torí ẹlòmíì ní ìsìn báyìí, bí Jésù ó bá padà dé, jọ́ Sunday ló gbọ́dọ̀ dé. Hallelujah. Torí pé nǹkan kan tó mọ̀ níjọ́ Sunday. Má jẹ́ ń tọ́jú arákùnrin àti arábìnrin o. Kò sí Bíbélì tó sọ pé Jésù ó dé níjọ́ Sunday o. Bọ́ bá dé níjọ́ Tuesday tó sì mọ́, Ọlọ́run sọ pé wàhálà ni, wàhálà ni o. Ntẹ́lómi mọ̀ gbogbo bá a ṣe gba owó tó yẹn tá a ṣe kan yẹn, ẹ̀sìn lẹ́lòmíì mọ̀. Mo fẹ́ sọ fún ọ, pàápàá Nàìjíríà, more than 80% of our taburan Christian, pastor la mọ̀, àmọ́ Kristi. Ìgbàgbọ́ wa inú olùṣọ́ àgùntàn ló wà. A sì mọ̀ kọ́ ni ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ irọ́ là ń kọ. Ọkàn wa ò sinmi tá à ń kọ. A ti rí ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tó ṣe pé olùdásílẹ̀ ń gbó òkú àfi bí tí kan bá kú. Sólùdásílẹ̀ ò ní lọ mọ́ ni. Bọ́ bá wù kọ́ lọ 100 years, yọ sàkùnjọ́ kan. Jésù Kristi gan tí à ń tẹ̀lé ńgbà kó tó àwọn Pétérù ò rí dádúró, àmọ́ rí dádúró. Ìwọ tó wà sọ pé inú olùṣọ́ àgùntàn gan wà ní gbàgbọ́ ẹ wà tó olùṣọ́ àgùntàn bá wà kú, kí ni ó jèrè ẹ? Ní nǹkan wọ̀nyí ni mo kọ̀wé rẹ̀ sí ẹ̀yin tí ó gba orúkọ ọmọ, orúkọ yẹn ni orúkọ ọmọ Ọlọ́run gbọ́, kò sí nǹkan míì, kò sí nǹkan míì o. Ṣùgbọ́n ẹlòmíì ní ìsìn báyìí kì í ṣe orúkọ ẹ̀ ló gbàgbọ́. Ẹlòmíì bí ó bá gbàdúrà, áńgẹ́lì ni ó máa pè sí, ó ti ní díìsì àwọn áńgẹ́lì tí ó máa pè. A sì jọ wà, àjọ pèrè àwa Kírísítẹ́nì ni. Wọ́n ti kọ àwọn orúkọ míì fẹ́ lómi, já kìnní kan, já kìnní kan, já kìnní kan, ó ti ní líìsì. Wọ́n ti bá a kọ sílẹ̀ tí ó pè lẹ́ẹ̀méje, tí ó pè lẹ́ẹ̀mẹ́ta, tí ó pè lẹ́ẹ̀mẹ́rin. Bíbélì sì sọ fún wa wípé nǹkan wọ̀nyí ni mo kọ̀wé rẹ̀ sí yín, àní sí ẹ̀yin tí ó gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́. Tí ẹ gbọ́ bẹ́yẹn? Ìwé Ìṣe Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 6 sọ fún pé kò sórúkọ mìíràn tí a fi fún wa lẹ́yìn orúkọ Jésù ẹnikẹ́ni fi lè rí gbàlà, kò sí. Kí ẹ̀yin kí ó lè mọ̀ pé ẹ̀yin ní ìyè àìnípẹ̀kun. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá tẹ̀lé fásì yìí, ó máa ní ẹnikẹ́ni lá láti sọ fún ẹ pé ò ní yé àìnípẹ̀kun? Tó bá tẹ̀lé fásì yìí, yóò ní ọ ò ní kẹ́nikẹ́ni tó lè da ìgbàgbọ́ ẹnu á nira, torí pé o mọ̀ wípé o gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́. Ìdí tó fi ní ìyè nìyẹn. Gbọ́ mi o, ò ní ìyè àìnípẹ̀kun torí pé o ṣubú lulẹ̀ bẹ́ẹ̀ náà etí o. Ẹnìkan bẹ́ẹ̀, then you now fall down. O ìyẹn ò pọ̀ oníyè àìnípẹ̀kun o. Torí àwọn kan bẹ bí Nollywood lápẹ̀, bí Hollywood ni. Ńgbẹ́ bá tó báyìí báyìí, gbogbo yóò ṣubú dẹ̀ wíì, ẹ lè ṣubú, ó ṣeé ṣe ara yín lè dá, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé ẹ ní ìyè àìnípẹ̀kun. Mo tí Bíbélì sọ lélẹ́yìí. Kí ẹ̀yin kí ó lè mọ̀ pé ẹ̀yin ní ìyè àìnípẹ̀kun. Àní fún ẹ̀yin tí ó gba, ó tún tún ọ̀rọ̀ yẹn sọ nínú fásitì, ó tún sọ lẹ́ẹ̀mejì. Àní fún ẹ̀yin tí ó gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a bọ̀rọ̀ ní Kìrìsìtẹ́nì, a ò ní ìgbàgbọ́ ní orúkọ, a lè dádúrà àgbà láì rorúsọ àgùntàn wa. Bá a bá gbàdúrà, nígbàgbọ́ pàdúrà yẹn gbà, àgbà tá a bá tó rorúsọ àgùntàn. Ayé àwọn wòlíì ló fi yẹ pé wòlíì kan ṣoṣo ló máa wà nínú orílẹ̀-èdè kan, bóyá gbogbo Samaria, gbogbo agbègbè Jericho, tí gbogbo èèyàn máa wọ́ lọ bá. Ìgbà tí Kristi ti kú, tí Kristi jíǹde, tó ti farahàn ní ẹ̀mí mímọ́, ó ti ń gbé inú wa. Kristi ò sí ń bojì. O sì nílò láti máa pray wípé Jésù sọ̀kalẹ̀ wàrà, inú ẹ̀ ló ń gbé. Hallelujah o, hallelujah o. Sọ fún ẹni tí ó wà lẹ́gbẹ̀ẹ́ pé èmi gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́. Ó sì dá mi lójú pé mo ní ìyè àìnípẹ̀kun.
Èèyàn níyà nípẹ̀kun torí pé o gbàdúrà, "Olúwa, fún mi níyà nípẹ̀kun, bàbá, fún mi níyà nípẹ̀kun, jẹ́ n rí ọ kí n tó rí kú." Rárá, ohun tí Bíbélì sọ rèé. Bíbélì ti sọ, ó ní pé fún àwa tí a gbà á gbọ́, tá a bá ti gba orúkọ yẹn gbọ́, àti níyà nípẹ̀kun. Ìyẹn ni pé káti ẹ̀ wá wípé Jésù délé ní ìbáyìí, ó fẹ́ gba àwọn àyànfẹ́ sókè, ìdánilójú wà wípé òun bá a lọ. Hallelujah o. Kì í ṣe pé o ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rù, o ò nílò láti bẹ̀rù, o ti ní orúkọ. Ìyè yẹn ń bẹ nínú ọmọ kan ṣoṣo tí í ṣe Jésù Kristi. Tó o bá ti wá ní Jésù yẹn, o ti ní ìyè. Mo sọ fún wa wípé ohun tí à ń pè ní ìgbàlá ọkàn, ó yàtọ̀ sí ojútùú, ó yàtọ̀ sí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ àwa ilé ìjọsìn, ohun tí a gbé kalẹ̀ ní solution center. Kì í ṣe pé ó burú, ṣùgbọ́n bí a ti lè pẹ́ ká fún àwọn èèyàn ní ọ̀nà àbáyọ tó, láìsí ìgbàlà, wọ́n ó jèrè láyé, wọ́n wàá sọ ẹ̀mí nù. Ó ṣeé ṣe ká dá prosperity service lẹ̀. Ó ṣeé ṣe ká dá healing service lẹ̀, kò sí tó burú ń bẹ̀, torí pé Ọlọ́run gan ò fẹ́ kéèyàn sáré. Ọlọ́run ò fẹ́. Ṣùgbọ́n ohun tí à ń sọ ni wípé ìgbàlà ni àkọ́kọ́. Tí ẹnikẹ́ni bá ti wá ní ìgbàlà tí í ṣe Jésù Kristi, tó sì mọ̀ pé Jésù bẹ́nu, èmi ò rí tó sọnù tó ń wá kiri. Mi ì tí ì rí tẹ́ni yẹn sọnù tó ń wá kiri. Torí pé Kristi tó wà nínú rẹ, ó ní ẹ̀kúnrẹ́rẹ́ Ọlọ́run. Hallelujah o. Ṣùgbọ́n nígbà míì, èèyàn á máa, wọn á máa fún yàn ní nǹkan téèyàn ó ṣẹ̀ṣẹ̀ máa kọ́ bọ́n ṣe é lò. Irú ìsìn, irú ẹ̀rọ tó ń record wá ń sìn báyìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ get ẹ̀ ni. Nígbà tí wọ́n bá lò lóṣù bíi 2, wọ́n á tún wá mọ̀ lò sí. Àbí ìṣe bẹ́ẹ̀ ni? In fact, ẹni tó lọ́ọ́ ra sọ fún mi pé kóun tó mọ ibi tí wọ́n máa kí memory card bọ̀ ń bẹ́ẹ̀ ó pẹ́. Bẹ́ẹ̀ náà nígbà tó bá gba ìgbàlà. Ìgbàlà yìí ṣe pé kì í ṣe ìmọ̀lára, kì í ṣe feeling. It's not a feeling, it's a faith. Ìgbàgbọ́ ni. Are you getting it now? Ẹnìkan ní, "Ah, the day I gave my life to Christ, mo kàn rí pé ó dàbí tara mi tutù wá sí i." Ó máa tó gbàgbé. Ẹnìkan, ah, nígbà tí wọ́n gbọ́ lé mi láì tí mo gba Kristi, ah, iná bíi tiẹ̀ mọ́ sí ló lára mi fì í, ó gbàgbé. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan ló ní gbàgbé. Yes. Ẹ mọ iye àwọn ẹ̀tàn ní pé, ah, Ọlọ́run pe àwọn, àwọn lálàá, àwọn rí i pé àwọn bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìránṣẹ́, àwọn ń la agó kiri agboolé, ẹlòmíràn ti fi ṣiṣẹ́ ìránṣẹ́ lẹ̀ báyìí. Níbo wá làlá àgbà yẹn wà? Ṣùgbọ́n tó o bá di ọ̀rọ̀ mú, ọ̀rọ̀ kì í yí padà. Kò sígbà tó o lè padà lọ tó ká. Kò sígbà tó o lè padà lọ yẹ̀ wò. Hallelujah o. Tí a bá wo ìwé Luke orí 18 àti 19, nǹkan méjì ṣẹlẹ̀ níbẹ̀ yẹn nínú ìwé Luke. Ní orí 18, wọ́n dàbí tíbẹ̀ ni Jésù ti pàdé Zacchaeus. Fúnra Zacchaeus ló ń wá ìgbàlà kiri, òun ó gorí igi lọ pé, "Ah, olùgbàlà yìí, ọ̀ lè lọ lọ́fẹ̀ẹ́ o, mo gbọ́dọ̀ rí ọ." Ẹ jẹ́ ká wo Luke 18 verse 35. Kẹ́nìkan náà bá wa sí Luke 19. Ẹ jẹ́ ká kọ́ wo 19:1 to 9. Ibẹ̀ ni Zacchaeus ti rí ìgbàlà. Nǹkan méjì ló ṣẹlẹ̀ ní sìn yẹn. Ẹnìkan rí ìgbàlà, ẹnìkan rí ìwòsàn. Hallelujah o. Ṣé 19 lèyí? Jésù sì wọ Jẹ́ríkò lọ, ó sì ń kọjá láàrin rẹ̀. Ẹsẹ̀ tó tẹ̀lé. Sì kíyèsí, ọkùnrin kan wà tí à ń pè ní Sákéwù. Ó sì jẹ́ olórí agbowó òde kan. Ó sì jẹ́ ọlọ́rọ̀. Ẹ tẹ̀síwájú. Ó sì ń fẹ́ láti rí ẹni tí Jésù ṣe. Ṣé ẹ pé tó bá kan ti ìgbàlà, ìwọ ló máa nàgà láti pé, "Ah, Jésù, mo gbọ́dọ̀ dọ́ ọmọ. Jésù, mo gbọ́dọ̀ dọ́ ọmọ. Jésù, mo gbọ́dọ̀ dọ́ ọmọ." Nígbà tí Ọlọ́run bá ti rí i pé o ní àníyàn yẹn, ẹ̀hẹ́n, òun gan ready àti wọlé tó ẹ̀ wá.
Nítorí pé Jésù ṣe kò sì lè rí nítorí ọ̀pọ̀ èèyàn àti nítorí òun ṣe ènìyàn kúkúrú. Mo lè fi ọ̀pọ̀ èèyàn yẹn wé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe ní church lénìí. Ẹ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ìwọ tó o bá kúrò ní lè rí Jésù directly. Bọ̀ kí ni mo fi ọ̀pọ̀lọpọ̀ èèyàn yẹn ní pé activities. Sunday ló wà lè ṣe báyìí. Tẹ́ ẹ bá dé church mi, tó bá máa ṣe Remembrance Day, wọ́n máa ṣe Women Day, wọ́n máa ṣe Men's Day, Children's Day. Wọ́n asáàsì ní program yẹn tó pọ̀ débi yìí pé àwọn activity yẹn ò tiẹ̀ jẹ́ lómi ò rántí pé olùgbàlà kan bẹ. Ọkùnrin yìí ó wá nira fún un láti ní Jésù, ó wò pé, ah, ọgbọ́n wo mo lè dá n tó ti dẹrùn ní kí n gungi lọ kí ó bá lè rí, torí yóò kọjá lọ níhà abẹ. Ẹsẹ̀ tó tẹ̀lé, ẹ má ti kó ń bẹ́ẹ̀ jọ. Ó súré síwájú. Ṣé mọ̀ pé eléyẹn ìgbàlà ló ń wá, determination ló wá. Ah, Jésù, mo tiẹ̀ fẹ́ fojú kan, kò lè lọ́n bí. Ó súré síwájú, ó gun orí igi síkámórè kan kí ó bá lè rí, nítorí yóò kọjá lọ níhà abẹ. Ẹsẹ̀ tó tẹ̀lé, nígbà tí Jésù dé ibẹ̀, ó gbé ojú sókè. Kí ló jẹ́ Jésù ò gbójú sókè? Ó rí àníyàn ọkàn rẹ̀. Tó o bá ń wá ìgbàlà ní tòótọ́, kò ṣòro rí. Tó bá yẹ pé Jésù ló fẹ́ rí ní tòótọ́, kò nira. Ṣùgbọ́n tó o bá fẹ́ wá iṣẹ́ ìyanu, ẹnìkan lè máa parọ́ fún ẹ. Jésù ò sì lè wọ ilé rẹ kó o má rí ìyanu. Ó ní ó sì rí, ó wí fún un pé, Sákéwù, yára kó o sì sọ̀kalẹ̀, nítorí èmi kò lè ṣàìwọ̀ ní ilé rẹ. Ilé èèyàn mélòó ń Jésù ya? Ilé èèyàn mélòó? Ẹ mọ iye àwọn tó wà níjọba ń gbà yẹn, àwọn Roman authority, àmọ́ iye àwọn Pharisee and Sadducee tí wọ́n ní òkìkí. Jésù ò yálé wọn o. Ẹni tó mọ̀ wípé ní tòótọ́ ó ready àti sí ọkàn rẹ̀ payá, ó ní sọ̀kalẹ̀, ń ó wọlé ẹ̀ lẹ́nìí. Kò sí bó bá sí ọkàn rẹ̀ pa, Jésù ó wọ ọkàn rẹ̀ wá. Hallelujah o. Ó sì yára, ó sọ̀kalẹ̀, ó sì fi ayọ̀ gbà á. Bí èèyàn ṣe rí gbàlà nìyẹn. Èèyàn ó gba Jésù sínú ayé ẹni, bọ́n ṣe rí gbàlà nìyẹn. Ó fi ayọ̀ gbà á. Nígbà tí wọ́n sì rí, gbogbo wọn kùn wípé ó lọ wọ̀ lọ́dọ̀ ọkùnrin tí í ṣe ẹlẹ́ṣẹ̀. Àwọn religious people, ẹlẹ́ṣẹ̀ ti dìde, ẹlẹ́ṣẹ̀ ti dìde, àwọn deputy God, àwọn ẹmọdẹ́sẹ̀, àwọn ẹmọ tí ìṣẹ̀lẹ́ṣẹ̀. Ah, ọkùnrin kì í ṣolùgbàlà, bọ́ọ̀lù sì lè wọlé Sákéwù lọ? Sákéwù ẹlẹ́ṣẹ̀. Ṣé wọ́n ti gbàgbé Jésù sọ wípé àwọn tí ara wọn kò dá, wọn ò nílò oníṣègùn? Ṣé wọn ò gbàgbé ni pé àwọn tí ara wọn yá, wọn ò ṣe kíni, wọn ò ní, àwọn tí ara wọn ò dá nìkan oníṣègùn? Ṣé wọ́n ti gbàgbé ọ̀rọ̀ Jésù ni? Ó sì sọ ó lòun torí olódodo gan wá, torí ẹlẹ́ṣẹ̀ ló ń ṣe wá, ẹlẹ́ṣẹ̀ ló ń kú fún tòun. Sákéù sì dìde, ó wí fún un pé, Olúwa, Olúwa, pé wò ó, Olúwa, àbọ̀ ìní mi ni mo fi fún tálákà. Bí mo bá sì fi ẹ̀sùn èké gba ohunkóhun ohun kan lọ́wọ́ ẹnikẹ́ni, mo san padà ní ìlọ́po mẹ́rin. Ibi tí wọn kan ti rí restitution nìyẹn, but that's not the topic. Jésù wí fún un pé lónìí ni, lónìí ni wọ ilé yìí. Ta ló wọ bẹ̀? Ta ni ìgbàlà? Jésù ni ìgbàlà. Sákéù bóun ṣe rí gbàlà ń tiẹ̀ nìyẹn. Ó yára pé mo gbọ́dọ̀ fojú kan Jésù, mo gbọ́dọ̀ fojú kan. Ẹ jẹ́ ká lọ sí Luke 18, káàkà láti 35. Ó sì ṣe bí ó ti ń súnmọ́ Jẹ́ríkò, afọ́jú kan jókòó lẹ́bàá ọ̀nà, ó ń ṣagbe. Bá ṣe pé Bíbélì ni, story méjèèjì supposed to be in a chapter. Yes, because Jẹ́ríkò níbi méjèèjì ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀ èèyàn ń kọjá lọ. Nígbà tí ó gbọ́ tí ọ̀pọ̀ èèyàn ń kọjá lọ, ó béèrè pé kí ni kí a lè mọ èyí sí? Kí ló táwọn èèyàn fi ń wọ́ báyìí, tán ń wọ́ báyìí? Sẹ́yìn kó ti fọ́ lójú, kò lè ríran bọ̀, ó gbúrò ẹsẹ̀ yàtọ̀ sí bó ṣe máa ń gbúrò ẹsẹ̀ tẹ́lẹ̀. Wọ́n wí fún un pé Jésù ti Násárẹ́tì ló ń kọjá lọ. Hallelujah o. Jésù ṣe kí ni? Ṣé Jésù ọmọ pàfọ́jú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni?
Bọ̀ ó ṣeé ṣe kó má ṣe ìwòsàn nífẹ̀ẹ́ o, ó lè ṣe owó lọ́fẹ́ tọrọ. Ṣé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa wá chọ́ọ̀chì yín láàrin ìsìn tí wọ́n pè kẹ́ ẹ sáré wá sá dá wọn lóhùn, ẹ sá dá wọn wá mẹ́sẹ̀gì wá, ẹ fún ọ lówó wọn, ẹjọ́ máa lọ. Ọtí ọlọ́run kan máa lọ láti ṣọ́ọ̀ṣì dé ṣọ́ọ̀ṣì, àwọn máa tọrọ owó títí tí Jésù èdè. Kì í ṣe mẹ́sẹ̀gì náà ń wá, wọn ò fẹ́ gbọ́rọ̀ wàásù. Ó kígbe pé, "Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Ah, àwọn tí ń lọ níwájú bá wípé dákẹ́, kó pa ẹnu rẹ̀ mọ́, ṣùgbọ́n ó kígbe, ó sì kígbe sí i pé, "Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Jésù dẹ́sẹ̀ dúró. Kì í ṣe pé Jésù ò mọ̀. Ṣé mọ̀ yìí pé tẹ́ bá wo study ministry Jésù dáadáa, ẹni tí ò ready fún ìgbàlà, Jésù ò lè fagídí ìwòsàn. Ẹni tí ò ready fún ìwòsàn, toró ń gán dèrú tí a ti bí, kò lè ṣiṣẹ́ ìyanu ń bẹ̀ torí pé wọn ò gbàgbọ́. Iye náà gbàgbọ́ tán ní pé sọ wọn gbẹ́nàgbẹ́nà ni a máa wọn àbúrò rẹ̀ náà, ẹnìkan máa halẹ̀ máa ń bí. Jésù dẹ́sẹ̀ dúró ní kí á mú tọ̀ ń wá. Nígbà tí ó súnmọ́, ó bí ẹ tún wo ohun tó wà mẹ́, ó wí pé, "Kí ni ìwọ ń fẹ́?" Hallelujah. Ẹ wò béèrè yẹn, kí ni ìwọ ń fẹ́? Ṣé ò mà pọ̀ fọ́ lójú? Ṣùgbọ́n nígbà míì tẹ́yìn ń gbàdúrà fárọ míì pé kó dìde, ó tẹ́ lọ́rùn kó máa tọrọ owó. I'm telling you. Jẹ́ ń sáré sọ ẹ̀kọ́ kan fún ọ mbẹ̀. Béèyàn bá jẹ́ Kìrìsìtẹ́nì tó ti gbà pé àìsàn ní òmò òrèlé láti lọ bá Kristi pàdé, bẹ́ẹ̀ gbàdúrà fún, kò lè sàn, torí ọkàn rẹ̀ ò ní sí. Are you getting it now? Àwọn míì ń bẹ bẹ́ẹ̀ o, tó yẹ pé position tán ti maintain yẹn pé báwọn ó ṣe rí rè, ẹ̀ lè fàdúrà yí padà. Jésù, kí ló fẹ́? Ó ṣeé ṣe kó béèrè owó. Judas lè kúkú ń kówó bá ń fún un lówó, Jésù ó sì máa lọ. Ó ní, "Kí ló fẹ́ tí èmi ìbá ṣe fún ọ?" Ó wí pé, "Olúwa, kí èmi kó lè ṣe kíni?" Kò sọ pé kó o lè nígbàlà o. Àwọn méjèèjì náà rí nǹkan fẹ́. Sákè ò rí ìgbàlà, eléyìí ríran. Fẹ́ kó yàtọ̀ síra wọn. Eléyìí ìran tó rí yẹn, ìyẹn ò túmọ̀ sí ìyà ìnípẹ̀kun. O lè lọ sí ìpéjọpọ̀, Ọlọ́run máa dáhùn àdúrà rẹ, ó rọkọ, ó raya, ó rọmọ bí, ó ṣèkan, ó kọ́lé, kò túmọ̀ sí ìgbàlà. Méjèèjì yàtọ̀. Ìgbàlà ọkàn rẹ nígbà tó bá mọ̀ pé Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà. Ìdí tí a fi ń ṣe àlàyé eléyìí kó yé wa ni wípé kì í kàn ṣe pé ká wá sí church ló máa jẹ́ ká ní ìgbàlà ọkàn. Kì í ṣe pé ká wá sí ìpéjọpọ̀ ló máa já ní ìgbàlà ọkàn. N tó máa jẹ́ ká ní ìgbàlà ọkàn ní pé a gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́. Mo ti sọ fún yín nínú ìwàásù mi kan, pàápàá nígbà tí mo wàásù lórí salvation ní èdè òyìnbó yìí, pé àwọn mìíràn ń bẹ tí wọn ò ní tẹ ṣọ́ọ̀ṣì tí wọ́n sì máa ní ìgbàlà. Kí ló fà á? Ẹlòmíì wọn nígbà tó bá dé sick bed, ẹlòmíì lọ́jọ́ arúgbó tí ò lè lọ ṣọ́ọ̀ṣì mọ́, ó sì lẹ́nìkan wàásù fún ó ní, "Jésù, ìwọ ọmọ Ọlọ́run, wọ inú ayé mi wá." Àwọn mìíràn wọn ò rí bí ẹni tó sì kú Jésù Kristi, ẹni tó sì kú Jésù ò tẹ̀lé o. Ṣùgbọ́n nígbà tó kú tán, tí gbogbo àpòstù tí ò sẹ́ni tó láyà láti lọ bájọba, Joseph Arimathea, òun ló lọ bá. Ó ní owó, ó ní influence, tó bá bá ìjọba àgbà yẹn sọ̀rọ̀, wọ́n máa gbọ́. Òun ló lọ bá pé, "Ẹ jẹ́ fún mi ní òkú arákùnrin." Ṣé ẹ mọ̀ pé irú ẹ̀ lẹ́yìn kí lálẹ́ pé wọ́n silent disciples, àwọn ọmọ ẹ̀yìn tí ò farahàn. Ṣé ẹ mọ̀ yìí pé kò tẹ̀lé ní ojú ara bọ̀, ó ní ìgbàgbọ́ nú ẹ̀ lójú ọ̀dọ̀ sọ pé ẹ jẹ́ kó òun ó sí wọn ló sì gbé sínú ihò èsẹ́pọ̀kà tí ẹnikẹ́ni ò lórí, tóun ti pèsè pé tóun bá kú bẹ̀ ló máa lò. Mo sọ pé àwọn míì ń bẹ tó ṣe pé wọ́n gba Jésù yìí gbọ́. Ẹ lè má rí wọn nù ìjọ yín o, ṣùgbọ́n wọ́n gba Jésù gbọ́ o, wọ́n sì ní ìgbàlà. Torí ní tẹ̀yàn fi ní ìgbàgbọ́ tó fi ní ìgbàlà, ìṣègbọ̀bá tó darapọ̀ mọ́jọ yín o, ń kò bá gba orúkọ Jésù gbọ́ ni o. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, Ìpéjọpọ̀, èmi ni A, èmi ni B, èmi ni C, tá à ń pè lẹ́yàmẹ̀yà yẹn, kì í sóun gan ní ìgbàlà o. Mímọ̀ orúkọ Jésù ni o. Mo ti sọ fún yín several times, ẹlòmíì á máa darapọ̀ mọ́ ìjọ nítorí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ó dùn. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Àmọ́ iye àwọn tó ti join Christian torí pé wọ́n rí pé, ah, wedding program àwọn Christian dùn, ó dùn pọ̀. Ṣé ẹ̀yin ò rí trend tí ń ṣẹlẹ̀ sí Nàìjíríà? Táwọn òyìnbó tí wọ́n wá ń ṣe wedding Nàìjíríà, ẹ mọ̀ wò online. Even tó jẹ́ bride tó ṣe pé obìnrin rẹ̀ ká lọ ọba lọ́hùn, wọ́n tó choose láti kó family wọn wá to come and conduct their wedding in Nigeria. Àwọn èèyàn náà ń darapọ̀ mọ́ church bẹ́ẹ̀, kì í ṣe torí wọ́n nígbàdá o, wọ́n like program yín ni o. Àmọ́ àwọn àgbà tó ń darapọ̀ mọ́ church torí pé church yẹn máa ń ṣe befitting burial. Yes. Àwọn míì darapọ̀ mọ́ ìjọba yìí torí befitting burial. Wọ́n mọ̀ pé tí wọ́n bá ti kú, wọ́n máa àwọn ọ̀rọ̀ ambulance, wọ́n mọ̀ fọkàn rárá wájú àwọn. Bẹ́ẹ̀ ni mo ń sọ o. Tẹ́ ẹ bá lọ síbi ìsìnkú, ẹ̀yin ẹ dúró níbi táwọn àgbàlagbà kọ̀ọ̀kan bá wà. Ẹni tí wọ́n mọ̀ sọ pé, ah, ó lẹ́yẹ, ọkọ̀ pọ̀, ọkọ̀ pọ̀, ha, àwọn ẹ̀ gbìyànjú fún, ha, màálù 45 náà pa, gbogbo èèyàn ló jẹun. Ṣé ẹ mọ̀ pé àwọn kan fẹ́ bẹ́ẹ̀? Wọ́n fẹ́ bẹ́ẹ̀ o. Tí ambulance yóò gbé àwọn tí wọ́n máa wọ aṣọ yẹn, àwọn undertaker tí wọ́n máa gbókú yẹn jó, ọ̀pọ̀lọpọ̀ arúgbó ló fẹ́ràn ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹlòmíì gan ti ṣe débi pé kò fẹ́ jẹ owó kankan sí church bẹ́ẹ̀. Ní 2020 rẹ̀ jó èlò lówó mi, mo ti san o. Òun fẹ́ káwọn ọmọ mi ṣẹ̀ṣẹ̀ máa san gbèsè gbà. Ṣé ẹ mọ̀, àwọn kan bẹ tẹ́ máa wá sí church nítorí ìyẹn. Kì í ṣe pé wọ́n ní ìgbàlà ọkàn. Níní ìgbàlà ní ká jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà. Tó o bá ti wá ní Jésù, o ti ní ọmọ Ọlọ́run. Tó o bá ti ní ọmọ Ọlọ́run, o ti ní ìgbàlà. Tá a sì ní ọmọ Ọlọ́run, ọ̀rọ̀ ní the word. Hallelujah o. Sọ fẹ́ nìkan pé so ti yé ọ báyìí. Hallelujah o. So ti yé ọ báyìí. Torí ẹ̀ mọ̀ tí mo ṣe ń ṣe àlàyé báyìí. Nígbà lockdown, ìgbàgbọ́ mi ó gbiná. Torí wọ́n ti bọ̀ wípé church nìkan ló túmọ̀ sí ìgbàlà. Táìmù tó jẹ́ àwa church yẹn, wọ́n ṣe báyé ti parẹ́ ni. Àríyàn tó tiẹ̀ wá sí ni pé, ah, antichrist ti dé. Antichrist kankan ò dé o. Antichrist ti wà tẹ́lẹ̀. Kí ni antichrist? Bíbélì sọ, ó ní ẹni tí ò gbà pé Jésù wá nípa ara, àwọn ni aṣòdì sí Kristi. Ẹni tó bá rántí ìgbà lockdown, èyàn ò wí pé ṣé Nàìjíríà lè exist láìsí church? Ta ló rántí ìgbà yẹn? Wọ́n kàn ní ara àjókòó lé a máa jẹun. Bọ́ bá wọ̀ wá lè kọrin mímọ́ nínú ilé ẹ̀ fún rẹ o, ó lè gbà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ wa. Gbogbo àwa tá a ráàyè lọ ìpàgọ́ ńgbà yẹn, kí ló dé tá a fi kú? Kí ló dé? Ẹ jọ̀ọ́, kí ló dé? Ọlọ́run dẹ̀ dáàbò bò wá. Ó tó dáàbò bò yẹn bò wá débi pé ìfò gan àti jẹun ìgbà yẹn lẹ́nu gan tó wá ń jẹun jù. Torí nínú ọkàn wa ti gbàgbọ́ wípé torí páǹsì náà ló jáyé wọ́dà rárá. Ọlọ́run fẹ́ràn gbogbo ayé, gbogbo ayé ló fẹ́. Ó dẹ̀ pèsè gbogbo ohun tá a nílò láti wà láàyè. Ìgbàlà ọkàn òní ká ní Jésù. A lè lọ pàgọ́ kádùá wa gbà, a lè lọ pàgọ́, a lè wá sí program. Bá a ṣe ń ṣe program lọ́wọ́ yìí, ó ṣe ṣe kẹ́nìkan rí wòsàn, kò sí tó burú ńbẹ̀. Ṣùgbọ́n ìgbàlà ọkàn ni pé mo gba Jésù Kristi gbọ́. Tí ẹnìkan bá bẹ̀rẹ̀ sọ pé òun tako Kìrìsìtẹ́nì, ó sẹ̀mí. Àwọn Júù ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó ní iye ọdún tí Paul fi tako Kìrìsìtẹ́nì, ó sẹ̀mí. Are you getting it now? Mi ì lè torí ẹ kí n wá torí ẹ mọ̀ pé nítòsí ò dá rárá. Paul ṣe jù bẹ́ẹ̀ lọ tó ń tako Christianity, torí pé láti inú Judaism ló rí i pé, ah, kìíní yàtọ̀ sí táwọn, ó sì bẹ̀rẹ̀ sí gbógun tì wọ́n. Ṣùgbọ́n ń gbò pé ó yé Paul gangan náà, ó yé òun náà wá ẹsẹ̀ ní ìbápàdé Kristi. Ńgbà tó wá ní ìbápàdé, òun gan ló wá tó wàásù ju ẹnikẹ́ni lọ. Bá a ṣe wà bí ní ìsìn báyìí, àlè wẹ́ni tí ò gbàgbọ́ tì. Ṣé àwọn pé tí ẹ bá wà nínú church báyìí, òye náà mi tí ẹ bá ń ṣe àtẹ̀síwọ̀n pé n ti sọ yẹn rọ́ ni o, ọmọ bó ṣe ṣe o. Àwọn tó má sí ẹ̀ lé wá wọn tì ṣọ́ọ̀ṣì kò sọ̀gbọ́n tẹ́ ẹ fẹ́ dá.
Kò sọgbọ́n. Gbogbo church ló wà. Tẹ́ bá dé church mi nìṣẹ́ bẹ́ẹ̀ tí ò dáwó rí ni wọ́n mọ̀ sọ pé bò náà ṣe náwó. Bẹ́ẹ̀ ni wọ́n sì wà nínú ìjọ gbogbo wọn yẹn, ẹ̀ lè kò sọgbọ́n tẹ́ ẹ ẹ̀ máa rí wọn. Ṣùgbọ́n ìwọ ni kó o mọ tó o gbà, ṣé ìgbàlà ló gbà béèyàn? Gbogbo àṣírí ẹsẹ̀ ń tú nípa àwọn churches kan online nísìnyí báyìí, mi ì pity anybody wọn, because most of them, they are men servants. Ọ̀pọ̀lọpọ̀ wọn in their day tí wọ́n rò pé àwọn ń sin Ọlọ́run, they are serving the founders. Let me tell you, tó o bá ṣe pé Kristi ló bá ń sìn, tó o bá ń bọ, tó mọ̀ pé Kristi ló ń sìn, kò sí tán lè ṣe súná ọjọ́ tó lè dùn ọ́, torí pé kì í sáwọn ló mọ̀ pé ó fún ọ lérè. Hallelujah o. Nígbà lẹ́nìkan bá pòun ṣetán lọ́la ní ìsìn láti tì mí jáde ní church yìí, with all pleasure I will go. Torí pé kì í ṣe building ni mò ń sìn. N tí mò ń sìn tí í ṣe Kristi, wọn ò lè gbà lọ́ọ̀ mi. Wọ́n lè gba building, wọ́n lè gba church, wọ́n lè gba title. Ìyẹn ṣe gbogbo ìyẹn ṣe é gbà. From today, go and sit down, don't be a pastor. Ìyẹn ṣe é gbà, ṣùgbọ́n ẹ̀ lè gba Kristi lọ́ọ̀ mi. Ọ̀pọ̀lọpọ̀ owó náà ra deacon wọn, owó náà ra deaconess, owó náà ra pastorship. Tó ń gbọ̀n wá lé wọn, ó ń dùn wọn torí pé wọn náà ń sówó ni. Ṣùgbọ́n wọn tó bá ṣe Kristi ló gbà, wọn ò lè gba Kristi lọ́wọ́ ẹ̀, wọ́n lè gba nǹkan yòókù. Ṣùgbọ́n tí wọ́n pé tó bá ti ní Kristi, ó ti lóhun gbogbo, kò ní dùn ẹ́. Hallelujah o. N ló máa ń ṣẹlẹ̀ sí pásítọ̀ mi. Ẹ̀yin àní branch Port Harcourt tí mo wà, wọ́n kàn dé wò mí sùnsùn, wọ́n gbé mi lọ àsípa tá a mọ́sẹ̀. Ó mi ìpòwó gan ni wọ́n ń sìn. Big population church tán ti lè fún ẹ lówó níbi tí elépo wà. Ó mi pé tí wọ́n gan ṣe iṣẹ́ tí wọ́n gan gbà nìyẹn, kì í ṣe Kristi ló mọ̀. Torí nínú iṣẹ́ Kristi kò síbi tá a lè gbé láyé, lórí òkè ni àbí pẹ̀tẹ́lẹ̀, ayọ̀ ayọ̀ ni pé Kristi wà ń bẹ̀. Tó wá bínú pé wọ́n torí pé wọ́n gbé ọ kúrò ní Wonder Chapel Àsókòrò, tán gbé ọ lọ sí Wonder Chapel Akínlàlú, tó wá ń bínú, dájúdájú owó gan ni ìwọ gan sìn. Hallelujah o. Owó ló ń wá, torí tí ìbá sọ owó ló wá, situation máa proof. Torí náà ti proof báyìí, torí náà tán lè fún lówó ní Àsokòrò, ẹ̀ ń lè fún mọ́tò wa ń bẹ̀, ẹ̀ ń lè fún kan bẹ̀, ṣùgbọ́n lákìlá kò ní rẹ́ni tí ó fún. Ní wọ́n bá fún un táàlú ẹ̀ náà fún bẹ̀pẹ̀ méjì àti pẹnápù kan. Hallelujah o. Ẹ ti mọ̀ pé lẹ́yìn ẹgẹ́ kì í sọ Ọlọ́run ló wá wá. Ń lọ ṣe Júdásì tó fi lè ta Olúwa rẹ̀. Ó jọmọ ẹ̀yìn lóòótọ́ ní ojú, ṣùgbọ́n èèyàn mọ̀ pé n tó ń tẹ̀lé Jésù is for leverage, is for benefit. Àǹfààní lójú ó máa tẹ̀lé Jésù, ṣe pé ó gba Jésù gbọ́. Tó o bá wá gba Jésù gbọ́ lóòótọ́, wọn ò ní fi lọ yí pé dábọ̀ àdá Jésù mọ̀ láàrin yín, owó rẹ̀ bá ní fi hàn. Òun náà sì ti mọ̀ pé opportunity láti lórí ọ̀rẹ́ olùgbàlà òkùnkùn sá lọ mọ́ ọ lọ, ẹ̀ bá ń kówó. Ó wá wà disappointed pé olùgbàlà ó sá lọ. Kí ló gbẹ̀yìn ẹ̀? Ó lọ pokùnso. Ó lọ pokùnso. So there are people that will come to church, you will think they are Christian. No, ẹlòmíì ní purpose tó fi wá. Ẹlòmíì ní purpose tó fi wá. Ẹlòmíì ní àdúrà gbà bẹ́ẹ̀, mo tó ti relocate. Ń bo àdúrà tí ń gbà, inú ọkàn ẹ̀ àdúrà tí ń gbà. God who can do exceedingly abundantly more than we are able to think or ask for, according to the power that worketh in us. Agbára tó ń ṣiṣẹ́ ìyanu inú ẹ ló wà, kì í ṣe ta. Éfésù orí 3 ẹsẹ̀ 20 ni mo sọ yẹn. Sí Ọlọ́run ẹni tó lè ṣe ní ọ̀nà ní ìlọ́po ju àwa ti lè ronú àti bí a ti lè ṣe lọ, nípasẹ̀ agbára tó ń ṣiṣẹ́ nù wa. Ṣùgbọ́n torí pé ẹ̀kọ́ yẹn ò yé wa, a máa wá nǹkan tí ò sọnù kiri. Sọ fẹ́nìkan wípé èmi ti ní Jésù o, mo sì ní ìgbàlà, mo sì ní ìyè àìnípẹ̀kun. Bí Kristi bá farahàn lénìí, inú mi ló wà tẹ́lẹ̀, àjọ ń lọ ni Jésù Kristi.